Bí abirọ̀ gbàdá ẹgbẹ́ ẹ̀sọ́ ọbẹ̀ ẹ̀sọ́ bá dín ohun kánrin kéṣe.
Ó yẹ kí n pààyàn bíi mẹ́rin lónìí.
Ẹ̀yin alálẹ̀, ẹ̀yin alálẹ̀, ẹ mọ́ dojú tì mí.
Mo bára mi lórí igi. Kí ló dé tí ewé ọ̀jẹ̀ ewé mọ́? Kí ló dé tí mo gbé egbò tí egbò ọ̀jẹ̀ mi mọ́?
Bóìsà bá gbé ni là á pa bí fòòsà.
Èmi Àbẹ̀ní oníyìí ò mebi, èmi pàkúrú làkúrú ọlákúrúkúrú jàgùn, èmi ò sàtìgbénu atẹ́gùn jóyàn wàìwàì, èmi ọ̀rọ̀ mọ́ sẹ́fàyàtì ó ń perí tèmi.
Ẹ kọ́ yín síbi ẹ̀ ń gẹ̀ ń mu ẹ̀ ní jèrè.
Ẹ dákun, olórí burúkú bàbá yín kọ́ o. Bàbá yín ti dàbọ̀ bó ti dọ̀kọ̀ tó padà wọnú ìlú ìmọ̀ láéláé.
Kìlọ̀ fọ́mọ rẹ, àìwọ́ wájú eku kò jẹ́ ọmọ bí ikú ti wá, àìwẹ̀yìnwó ẹja ló ṣekú pẹja.
Ẹ̀yin wá ń dán, ṣé kíyà tèmi náà yòrò ni lónìí bẹ́ẹ̀ kíyà mi ní gbó wá, wọn ò gbó kò sí ní kú sílẹ̀ kan.
Sọ ń bá ọmọkùnrin yìí rojọ́ ni.
Ó tiẹ̀ dá báyìí, ó yá dúró ń bẹ̀, wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀ náà. Mo rán ọmọ sí ọ pé kó gbowó mi wá lọ́wọ́ rẹ. Ó sọ ọmọ tèmi dájọ́ ní ọmọ gbọ́, kò tún tí ì wà á tó bẹ́ẹ̀, ó tún fẹ́ yin lọ́rùn ọ̀fẹ́ pa. Bàbá sàlóògùn kò ní jẹ́.
Owó wo lọ ń sọ? Owó wo mo jẹ́ ọ̀tọ̀ wá sí i? Iyún ló ṣe amúra kankan kan wá bá mi.
Ẹ kò tó torí.
Lọ wá sinwó.
Ẹ mo wá sí.
Àjàntálá tó bá jagun lẹ̀tì tó bá lóun ọjà tọ̀run, oró òkú ló fẹ́ mú.